Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Is the winner of Automobile Party of Friday, Elijah Ayodele. Daniel Melody, congratulations. Ó kọ́ ọ̀sẹ̀ mọ́tò lọ ní bẹ́ẹ̀ ni wọ́n náà.
Bàbá bá mi ṣe, orísun ayọ̀ mi má ṣe bẹ́ẹ̀. Jésù bá mi ṣe, bá mi bẹ̀rẹ̀ mi tó wúwo. Ó ṣe tí wọ́n ṣe.
Thank you.
Thank you. That is Daniel Melody. Congratulations. Okay, fine, boy, okay.
Now, there's one
Ẹran lẹ́wọ̀n.
Lẹ́ẹ̀kan sí.
Daniel. Daniel.
That's okay. Thank you. Ẹ dìde.
Ẹni yóò kọ́ mi.
Bọ́bọ̀. Bàbá, ẹni mọ̀ yín London. Mo mọ̀ yín. Mo pè é, mo ní kó máa bọ̀ Nàìjíríà. Wípé mo fẹ́ nǹkan tó dáa jù. Àwa ṣe investigation wọnú báńdì yín.
Fẹ́mu o.
Fẹ́. So àwa mo wá fi wá, mo ní kó ṣe investigation, ó ṣe investigation. Nígbà tó ṣe investigation tán, ló wá lọ gbé nǹkan yìí wá. Tèpè kọ́ o. Tèpè kọ́ o. Ẹni tó bá ní kó má ṣe jèrè wàhálà kò ní tẹ́tẹ́. KSA, ẹni tó bá ní kó má ṣe jèrè wàhálà kò ní tẹ́tẹ́. Tèpè kọ́ o. Láti lọ sí orílẹ̀ ìlú London láti lọ gbé ẹrù yìí wá. Ẹrù yìí, ẹrù tó wà bí. Ó wá ní pé òun mọ̀ yín dáadáa. Nǹkan tó wà ń bí token láti inú ọkàn mi wá. Fún yín, fún ìfẹ́ tẹ ní sí mi àtijọ́ Ọlọ́run. Látọ̀dọ̀ Ọlọ́run wá. Àti fún àwọn ọ̀rọ̀ tẹ ti bá mi sọ. Ọ̀rọ̀ dákọ́kọ́ méjì tẹ sọ yẹn, ó ṣiṣẹ́, ó ṣiṣẹ́. Mo wá fẹ́ fi ilé náà máa kẹ́ máa fi ṣe ìrántí mi, wọ́n máa pè yín. Ṣé wàá rí àwọn instrument yìí? Báyìí fẹ́ kọ́ bí irú instrument yẹn la fẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Mo ti gbélé yín lọ́wọ́. Irú instrument yẹn, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Irú instrument yẹn la fẹ́.
Bẹ́ẹ̀ni.
Mo fi a máa gbàdúrà gbé, a máa fi kàn yín lẹ́yìn. Dáàdì, ẹni tó ń pè bẹ́ẹ̀ tó ń mí gbogbo àgbáyé láti 60.
Ẹ mọ tó ṣẹlẹ̀. I will use this. I've always wanted you to be my birthday. Ó ní orin kan tí mo máa ń kọ. Orin wọn. Wọ́n rí mi lọ́nà ilé àdúrà, wọ́n á máa pẹ̀gàn mi. Wọ́n á
Ló tún ti ń lọ.
Èrò ti pọ̀jù lórí stage yìí. Ẹjẹ́ àsúnáyìn, èrò ti pọ̀jù. Èrò ti pọ̀jù.
Ọ̀rẹ́ lójú ọ̀tá. Lójú ẹlẹ́gàn bàbá bọ̀ mí dé. Lójú dákúndákún lọ́la lọ́pọ̀lọpọ̀. Èyí ni mo fẹ́ o, Ọlọ́run. Dákun wá gbé mi níjà. Nítorí pé.
Nítorí pé ìwọ ni tó
Ẹ jẹ́ kí àwọn èrò sọ̀kalẹ̀, èrò pọ̀ jù.
For several years, mo ti ní tí n bá ní opportunity kẹwàá fún birthday mi, orin tí mo fẹ́ kẹ́ kọ nìyẹn. Nítorí pé amọ̀yẹ ẹ̀gán pọ̀, ṣẹ́ràdúrà tá ń gbà ẹ́ lómi ibi tá ń dé wọn rò pé máa débẹ̀, ṣùgbọ́n wa ní lónìí, and I'm so privileged to be the one. Ògo yín máa wá lọ sókè ni o.
Àmín Jésù.
A máa lọ sókè ni.
Àmín.
You have made impact. Shall it's not about the material things. Yes, a man of God. Talking about impact you made in his life. Nígbà táwa kékeré, orin yìí la máa ń kọ kiri. Àdàgbà mẹ́ta. À ń kọ́. Ah, Olúwa dúró tì from glory to glory. Ìràwọ̀ yóò ní wọ́n mọ́. Olúwa máa gbórí yín sókè ni. Ẹ máa máa kí sí i. Bible says there's a glory of the sun, there's a glory of the moon, there's a glory of the star. But one star differ from another star in glory. Ògo yín máa máa tàn kiri.
Àmín Jésù.
Àbúrò ò ní bá yín o.
Àmín.
Ebi ò ní bá yín o.
Àmín.
Ọmọ ọmọ yín wọ́n máa ṣoríire.
Àmín.
Ògo náà kò máa bá wọn lọ. Gbogbo ìrànlọ́wọ́ tẹ́ ti ṣe. Ah! Àwọn ọmọ yín máa máa gbà ó. Ẹ̀ ní fàìsàn ló gbà. It shall be well with you. In Jesus' name we pray. On behalf of the great prophet of God, Primate Elijah Ayodele, will presenting you this as a appreciation of honor.
I want to take shot.
God bless you.
Màá send certificate ẹ̀ sí.
Ọlọ́run.
Kò síbi tó ti lè wò.
Microphone yẹn ní certificate. Yes. Àwọn ọlọ́pàá tẹ̀lé bàbá wa bá wọn gbé dání. A ò fẹ́ ọ̀rọ̀ lórí stage yẹn jọ.
Ẹ má gbé fún wọn.
Ojú òní tí
Ẹ má gbé fún wọn. Ẹni kẹ́ máa gbé nǹkan yín lọ.
Thank you. Thank you.
Ẹ lọ jókòó náà, bàbá, à ń pè yín.
This is an
Àwọn ará fẹ́ gbóhùn yín.
Let's do the stage. Let's do the stage. Thank you. Thank you. Thank you. Thank you so much.
Mo ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.